Ẹ̀yin èèyàn wa, Ààrẹ Almaroof ti sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni, lórí awuyewuye tó tún lọ lọ́wọ́ láàrin Olùbàdàn àti Aláàfin Ọ̀yọ́ àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àti Ẹnjìnìà Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ ni, ìyẹn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo fẹ́ kẹ́ wá lọ gbóhun tí Ààrẹ Almaroof tún sọ lẹ́yìn tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n declare Olùbàdàn tuntun gẹ́gẹ́ bí alága àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni, Ààrẹ Almaroof ti wá jáde sọ̀rọ̀. Wọ́n sọ pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀. Wọ́n ní ṣé kìí ṣe pé àwọn gómìnà Ṣèyí Mákindé àti Olùbàdàn, ṣé kìí ṣe pé ìjà ẹ̀san ni wọ́n ń jà báyìí? Ó lágbára. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ wá lọ gbọ́ lẹ́nu Ààrẹ Almaroof fúnra wọn.
Àwọn bàbá mi mẹ́tẹ̀ẹ̀ta, the Aláàfin of Ọ̀yọ́, the Kábíyèsí Olúbàdàn àti Kábíyèsí Ṣọ̀ún. And the agreement ni pé they will start the rotation pẹ̀lú
Ṣe rí ibi tí mo kàn fẹ́ kẹ́ tún gbọ́ nìyẹn. Èmi ò ní sọ fún yín pé Ṣèyí Mákindé parọ́ o, mi ì ní sọ pé ó sọ òótọ́, àmọ́ nǹkan tó sọ yẹn kò rí bẹ́ẹ̀. Ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láàárọ̀ yìí, gbogbo wa la jáde rí pé mo jáde lẹ́lẹ́kejì, mo ní bàbá wa Ládọjà wípé bóyá àwọn náà ò rí. Mo ṣẹ̀ṣẹ̀ rí pé bàbá rí Aláàfin clearly ni. Bàbá mọ̀ mọ̀ ignore Aláàfin. By ignoring Aláàfin yẹn, ó ń ṣe ló dàbí wípé wọ́n ti pre-plan ẹ̀ lẹ̀ pé tóun bá múnú bí kò ní lè wá níjọ́ kejì. Bọ́pọlọ tèmi ṣe gbé nìyẹn o. Ṣe rí nǹkan tá a fẹ́ sọ, màá sọ ìjà kọ́. Number one, nǹkan tí bàbá Ládọjà ń ṣe, wàhálà tó ti wà láàárín àwọn àti bàbá Adéyẹmí àti bàbá wọn Adédìbú nìbàdàn, nítorí bàbá Ládọjà ti ní plan fún kínní tipẹ́ lórí lọ́ba. Number two, for bàbá láti fún bàbá wa Ládọjà láti àti bẹ́ẹ̀ yẹn, there is something behind it. Governor Ṣèyí Mákindé ò pe Aláàfin o, wọn ò pe round table sitting o. Tó bá yẹ pé ó pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ ń sìn, tó bá wá lóun pè ẹjọ́ sí bàbá wa Aláàfin agree? Ṣèyí Mákindé, ẹ fẹ́ fi òṣèlú yín, ẹ fẹ́ fi ba ilẹ̀ Yorùbá jẹ́. Mi ò lè bú àwọn bàbá wa torí wọn ò mọ̀ páwọn olóṣèlú. Bàbá wa Ládọjà wá fẹ́ fi òṣèlú yẹn wá fẹ́ ba ilẹ̀ Ọ̀yọ́ jẹ́ báyìí. Ó ti wá kárí gbogbo ilẹ̀ Yorùbá. Ṣe rí, mo ti rí àwọn ìrìn kan pẹ̀lú bàbá wa Kábíyèsí Ògbómọ̀ṣọ́, kábíyèsí o. Mo ti fura, mo ti mọ̀ pé kíní yẹn ti lẹ̀ pọ̀. Kódà tí wọ́n bá ń fọ́n rotation, kò yẹ kó kan Olúbàdàn àti bàbá Ògbómọ̀ṣọ́ fọ̀dá. Ẹ má bínú, ẹ̀yin ọmọ Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́ o. Olúgbọ́n wà o, àwọn Àrẹ̀sá wà o, àwọn ọba kan wà, àwọn ọba kan wà tó jẹ́ pé ẹ̀gbọ́n náà jẹ́ fún Aláàfin. Ṣe ríru àwọn ọba yẹn, kò ń ṣerú wọn ló yẹ kí bàbá wa Ògbómọ̀ṣọ́ gan bá dupò nínú Ògbómọ̀ṣọ́ yẹn. Ọ̀rọ̀ ọjọ́ míì ni. Àmọ́ ṣe rí, bàbá wa Ládọjà lo agbára òṣèlú fún Aláàfin. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí òye yẹn jẹ́ wá sọ fún yín lè ní màá dẹ̀ sọ. Bàbá Aláàfin tẹ́yìn ní kó máa ṣe rotation fún yín yìí, òun ló crown Ìbàdàn ní adé ní 1976. Bàbá yẹn ló crown Ògbómọ̀ṣọ́ ní adé the same time. Ẹ̀yin èèyàn tẹ́ bá wá jọgbọ́n tó ẹ̀gbọ́n ọpọlọ tá a fi ọpọlọ sí kínní, ẹ wò ó pé ṣó yẹ kó jẹ́ pé irú àwọn bàbá yẹn náà máa bá Aláàfin rotate? Mo dó bẹ́ẹ̀. Káwá ní changes dé pé òkè governor ṣe, kó jẹ́ pé Governor Ṣèyí Mákindé fẹ́ ṣe kinní yẹn. Ẹ mọ̀, àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé ó yẹ kí a think láàrin ara wa. Governor Mákindé máa wá ṣe ó ṣe jẹ́ pé bàbá Ládọjà náà gbé fún ṣọ́ọ̀tì fọjọ́ orí ṣe ni, ṣebí wọ́n ní ipò làgbà. In any circumstances, tá a bá yọ pé bàbá Ládọjà ṣe governor àbí wọ́n ṣe senator rí, Ṣó yẹ kí bàbá Ládọjà sọ pé àwọn máa kọ́kọ́ síwájú? Bàbá wa Aláàfin, àwọn gangan ló yẹ kán tẹ̀ kọ́kọ́ tì síwájú tó bá pé rotation yẹn máa pure lóòótọ́ fún 2 years, but wọn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n fi ọwọ́ ọlá wípé àwọn làwọn wà nípò, wọ́n fi gba Aláàfin pé káláàfin bọ́ sẹ́gbẹ̀ẹ́. Kódà if not care, tí care ò bá tèkè gan, á fi Ògbómọ̀ṣọ́ ṣe second. But guess what? Tẹ́mi bá sọ̀rọ̀, ẹ mọ́rọ̀ mi bẹ́ẹ̀ o, ojúlówó ni mí lọ́yọ̀, confirm ni, ẹ gbàgbé. Ẹ máa ṣe rotation yìí pẹ̀lú ọba Ògbómọ̀ṣọ́, ẹ fi Ọ̀yọ́ lẹ̀. Ṣèyí Mákindé, ẹ lè yọ Aláàfin o, kò sí nǹkan, kò sí pàtẹ ní lọ́wọ́ yìí o. Ìgbà kan nìyẹn ní tó bá kẹ́ up. Mo rí táwọn kan sọ pé ẹ ọmọ ìjìyà tí wọ́n bá pè, ṣé dandan ni kó wá meeting ni? Kì í ṣe yín òun ṣe force now. Aláàfin láti gbé yín lọ sí court kẹ́ ẹ lè mọ̀ tí ọ̀rọ̀ yẹn bá wọ court, àwọ̀ bóyá a máa win àbá ní win yẹn lọ bẹ́ẹ̀. Nígbà tí rotation ti happen báyìí, mò ń tẹnu mọ́rọ̀ yìí. Ẹ rò pé ẹ̀yin tẹ́ ẹ bú mi, mo kàn ń wò yín ni, because ọ̀rọ̀ yín ò jọ èmi lójú. Mo ti rí pé òpònú ẹlòmíì ò gbọ́nú yín. So let's start the rotation of the government governor. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ rotation governor náà. Ẹ jẹ́ kí ìtìjà Ìbàdàn náà ṣe ti tó. Ẹ jẹ́ kí governorship náà wá sọ́dọ̀ wa. Ẹ jẹ́ kó wá sókè Ògùn, Ìbàràpá méjèèje, Awẹ́, Fìdítì, Ọ̀yọ́, Jóbèlè, Ìṣẹ́yìn, gbogbo àwọn tó ń jẹ governor. Ìgbà tẹ́ ti ṣe báyìí, governor ṣe bàbá mi Bọ́lá Ahmed Tinubu, Your Excellency sir, kábíyèsí tó dẹ́ni tó bá ju number one nìyẹn. Bàbá Bọ́lá Ahmed Tinubu, èmi mọ̀ pé ọgbọ́n yìí máa rí kinní yìí o. Ọ̀kan lọ́mọ of Yorùbá land, àsìkò tẹ́ máa dìde sí kinní ìlélẹ̀ kí wọ́n jẹ́ kí oníkálukú dá dúró, kó dá dúró, kò ní máa síjà mọ́. Bàbá mi kábíyèsí Ládọjà, Olúbàdàn of Ìbàdàn lẹ́nìí, bàbá, mo tún wọn advice yín lẹ́ẹ̀kan ṣiṣẹ́. Àsìkò yín ló yẹ kó rọ̀ wá lọ́rùn jù, àsìkò yín ló yẹ kí changes dé. Ẹ wá ń tanra ẹ kíní, ẹ ń kanra Aláàfin Adéyẹmí, ẹ ń kọ́ mọ́ Ọ̀wádé. Mo rí fídíò kan tó yẹ pé Aláàfin bá ẹ̀yin àti Ọ̀nìrìṣà, ó bá yín lórí ìjókòó, orí òun ló bá yín o, ó dẹ̀ nawọ́ sí yín, ẹ dẹ̀ gba ọwọ́ ẹ̀yin àti Ọ̀nìrìṣà, everybody rí. Ó ṣe wá jẹ́ pé ńgbà tí Aláàfin rẹ̀ bá lórí ìjókòó ní first place gangan, ẹ̀yin ló yẹ kẹ́ kọ́kọ́ kí máa yìí, ló yẹ kẹ́ kọ́kọ́ kí Aláàfin bọ̀. Aláàfin ò fẹ́ jà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ṣe wọlé rẹ̀ ti bẹ̀rẹ̀. Bàbá Aládọjà, èmi ò léèbù kankan tí máa bú yín o. Ọ̀rọ̀ mi lè ẹni ọ̀rọ̀ tí n bá sọ bí tí ò bá da, ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ bá mi adjust ẹ̀. Èmi ò fẹ́ ìjà, mi ò fẹ́ ìpín nílẹ̀ Yorùbá, mo kàn fẹ́ ká adjust ẹ̀ ni. Yóò ti yé yín. Gbogbo ẹ̀yin sister mi tẹ wà ní politics, Akeem Adéyẹmí, it's time láti jẹ́ pé kẹ́ sit. Ó ti tó gẹ́. Aláàfin ò bẹ́ẹ̀ ní gbọ́dọ̀ pín ipò, ipò yẹn pín lára yín. Ẹ jọ máa ṣe meeting. Tó bá ti di meeting Ìbàdàn, kan ẹ dá ṣe ń Ìbàdàn. Tó bá di meeting Ògbómọ̀ṣọ́, ẹ dá ṣe lÓgbómọ̀ṣọ́. Aláàfin á pe àwọn ọba títí ẹ̀ ní ìgbèríko tó wà lọ́yọ̀ọ́, wọ́n á pè wọ́n papọ̀. Ẹ jẹ́ ká pín ìlú wa, Ìbàdàn àtọ̀yọ́, kó má di wàhálà. Ṣé mo pé ogun yìí ní bàbá Adéyẹmí àti àwọn Ifẹ̀ tó jàjàjà kó tó di pé wọ́n yọ Ifẹ̀ kúrò nínú Ọ̀yọ́? Ṣé bí gbogbo yín Ọ̀yọ́ lọ wà? Under Ọ̀yọ́ ni gbogbo wa wà. Ìjà mi ìgbà fún ẹ, mi ò gbà fún ẹ. Mo wá expect kábíyèsí Olúbàdàn bọ́yẹ dé yìí pé ẹ̀yin ló yẹ kẹ́ adjust kíní ẹ̀ bọ̀. Ìgbà tẹ́ ẹ̀ ti adjust ẹ̀, ẹ jẹ́ kó ní kálukú kó ẹ̀kọ́ ẹ̀, ẹ jẹ́ kó ní kálukú kó ẹ̀kọ́ ẹ̀. Ìyẹn ni mo tún wá fún bàbá. Plan work ní nǹkan tẹ́ ẹ ṣe. That is the reason why ẹ fẹ́ kí bàbá Ọ̀wọ́ Adé kó wá bẹ̀ yẹn. Ètò ẹ̀ náà lẹ ṣe heart bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kí wọn. Kò burú, wàhálà mi níjà, but Aláàfin ò ṣe é rí fín o. Ẹ dẹ̀ mú ẹ̀tọ́, òun ló fi ń jẹ ọba. Aláàfin ló dé yín ládé. Aláàfin yẹn náà ni gbogbo yín wá gbójú sí, ẹ wá ń dìtẹ̀. Jagunjagun láláàfin. Tọ́n bá dìtẹ̀ Aláàfin, ayé ò ní mọ̀. Òkìkí Ọ̀wọ́ Adé tó wá pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ má dìtẹ̀ ẹ lọ. Gbogbo ẹ̀yin typing sọnù, ẹ má type lọ bọ̀. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kan, Aláàfin òun ló dé wọn ládé. Òun ní sọ pé ẹ kẹ́ranko lọ́gbọ́n. Àwa la dẹ tàkúté tá a bu yẹ̀pẹ̀ sí, àwa la kẹ́ranko lọ́gbọ́n o. Torí tó bá yẹ pa àbu yẹ̀pẹ̀ sí ni, ọ̀rọ̀ yóò ní rí báyìí. Èmi náà ni o, humble self, Ààrẹ Almaroof, ọmọ Ọ̀yọ́ Aláàfin.
Òjò pàṣẹ kèrè má dé, ọmọ Àtìbà, ọmọ àjòwú yọkọ lẹ́nu tọ̀ọ̀tọ̀ nìkan àjìfà. Bàbá wa Ládọjà, ẹ make adjustment, àsìkò yín rèé. Àmọ́ wò bá yín jà o, kókó ní kálukú ṣe kíni kókó ẹ̀kọ́ ẹ̀dá ní ojú bẹ́ẹ̀ yẹn lọ.
Kúlúkúlù sẹ́ o, òjò tí balùwẹ̀ ṣe wọ̀wọ̀, kànàkànà já tó ń tòwú. Orin mi kalẹ̀ láàrin ìjà òfurufú ń jígo kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ má fẹsẹ̀ tẹ̀mí. Olúwatana òjò mo dé alájàkálẹ̀ ọ̀rọ̀. Wá wò wá wò nígbè kíkí ajá, kí ló dé tó ń gbogbo forí báyìí ná? Ìlú òrojú ajálẹ̀ onílé bọ́ tiẹ̀ lẹ́yìn wọ́n gbàgbóró ohun gbogbo wa di pákáleke pákáleke. Àgbàrá ń gbójú ọlọ́bùn lọ kò sọ̀rọ̀ dákẹ́, iná ń jó lójú Ṣàngó kò ṣètùtù. Èyí ga púpọ̀ o, ìlú ti pín sí méjì, a sì fi ṣètè pa. Ọ̀pọ̀ àgbà ló gbọ́mọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, ọlọ́pọlọ, onímọ̀ igi ìwé, ọ̀jọ̀gbọ́n pọ̀ su. Ọ̀pọ̀ ọba ló ti rí ìrírí òkèèrè ẹ̀ mú lòpinrin. Ohun gbogbo wa fẹ́ dojú dé, ọlọ́pọlọ ìlú ò lè sọ̀rọ̀. Kí wọ́n má pa mí ilẹ̀ yìí ń bá ká bẹ́ẹ̀ lẹ́sìn fi kúrú ẹnu. Ohun gbogbo tó dojúrú, ó wá fẹ́ kí iṣẹ́ tí kò wá ṣe kó polúkúrúbuṣu. Ẹ̀yin ọ̀wá mọ̀ wípé ọ̀pọ̀ ọlọ́pọlọ ló gbọ́mọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, olówó, onímọ̀, ẹgẹgẹrẹ mìtì ayé lẹ̀ ń gbé. Ọjọ́ tí kú bá ka yín mọ́bẹ bẹ́ẹ̀ dọ́run igi elémọ̀lẹ́rù. Ògbómọ̀ṣọ́ dọ̀gẹ̀gẹ́ o, àwọn onípò lókèèrè dáàrin gbùngbùn ìlú wa wọn ò lè sòtítọ́. Èmi ò ní jẹ́ wọ́n rí tèmi mú ńlọkùn ọwọ́ ọlọ́pọlọ láàrin ìlú wa. Ọwọ́ afẹ́ sọ wá di yẹpẹrẹ. Ẹ̀yin ò sì mọ̀ wípé jẹ́jẹ́ ni mo jókòó mi, ọ̀rọ̀ àyànmọ́ kọ́ ọ̀dánilójú gbangba ohun tí kò wá kọ lọ́ọ̀yà lọ́tọ̀. Ẹ̀yin tẹ́ ẹ wá níjọ̀bọ̀ lápá tẹ́ ẹ lè dásà mú kíọkíọ. Ẹ̀yin lè rò wípé ooru òmú wa l'Ógbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Irọ́ lẹ̀ ń pẹ́n léwé. Ẹ̀yin ń gun mọ́tò nígboro, dáńfó nírú wa ń lé kiri. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tọkọ ayọ́kẹ́lẹ́ yín bá ta tọ́ba mẹ̀kúnnù lára. Ọjọ́ tọ́ba yíwọ́ tágùtàn bá sùn kàn gírí, ẹranko lé yóò ru ìjà sókè. Àwọn ọba wa dá dúró kànràn tá a fi wá ìfẹ́ ìpìlẹ̀. Orin ìyapa tí ò légbè ńlá jọ ń kọ. Kí ló dé tọmọ kìnìún olólà yóò fi sakápò ẹkùn láàrin dùréré kó wọ́ ọmọ ẹranko lọ́dẹ kíní pẹran tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀? Èmi ní ti Pọ́ọ̀lù, àwọn kan làpólò kò lè gbérànwọ́ dìde fún wa. Ohun gbogbo tí kò wá yín ń kọ lórí ayélujára tó gẹ́, ìfẹ́ ni ẹ pè sáàrin ìdílé orí adé. Tó ń gbogbo bá dojú dé, ọmọ òun àrọ́mọdọ́mọ yín bọ̀ wá ka ìwé ìtàn. Lágbájá lọ́kọ́kọ́ dé Ògbómọ̀ṣọ́, tẹ̀mẹ̀dù lọ́gbẹ̀yìndé. Ayé wa nínú ìgbáyé gbádùn nílẹ̀ yìí ó ti pọ̀jù bá ń lọ. Ẹjẹ́ àdìra wa mú òyìnbó yìí ṣe afárajọ igbó sorí pọ̀ ó dìgbẹ́, orí bá dúró tọrùn yóò di ẹ̀dá ọ̀tọ̀ọ̀tọ̀. Àìsàn kan ò lè gbé Ògbómọ̀ṣọ́ dókè kó lé téńté. Lágbájá ń bú mi lẹ́yìn, tẹ̀mẹ̀dù ò fẹ́ràn mi. Ìjọba wa ni wọ́n ń kóra ọjọ́ tí wọ́n ń ṣoge. Níbo ni wọ́n bá yàrá já? Lọ́pọ̀ ọba ń fò lédè. Ẹ bẹ̀wẹ̀ tìfẹ́ káfẹ́fẹ́ dùnú ọ fẹ́ wọ Ògbómọ̀ṣọ́. Olódùmarè ọba mi bẹ gbogbo wa. Díẹ̀ ló kù, ọ̀rọ̀ ti fẹ́ yíwọ́ o. Tọ́ba wa ń yin gẹ, níbo lẹ fẹ́ fojú sí gbogbo aládé ọba wa? Ìgbàlá kà, ẹ̀yin lo ìgbà ìníṣọ̀kan lọ́wọ́. Ọmọ alágbára tá a bẹ̀ tí ọ̀gbọ́n lọ́jọ́ sí sẹ́yìn ọmọ wípé ń bọ̀ wá gbèrè bàbá rẹ̀. Èyí le púpọ̀ o. Olórin tó bá kọrin fọ́ba òjé ló ń petu, tó bá dàlùké láàrin ìjà àpàdá fún ara wọ jẹ ẹ̀làmókun wọn gbọ́dọ̀ jẹ́ yẹ ẹ̀gà. Tó bá wọ gbangba ọ̀sásá láàfin Ṣọ̀ún, ìyà lewúrẹ́ jẹ lábọ̀ ọjà ni. Operation fìdímọ̀jọba ìlú tó wà tó gẹ́ ìlú ọ̀rọ̀. Ẹ̀yin ọ̀wá mọ̀ wípé ewúrẹ́ oníròyìn, olórin, onílù, ajíwèrè wọn ò ní olódì kankan. Ibi erin dojúkọ ní lọ tútù làárọ̀ dẹ tútù làárọ̀ bàbà. Ẹ wá mú afẹ́fẹ́ ìdẹ̀rùn bá Ògbómọ̀ṣọ́. Àwọn diaspora àwọn ọ̀rọ̀ pa wà níṣọ̀kan. Irọ́ gbága sẹ́yìn ọba wa fẹ́ máa fi wá ṣe jẹun jẹun ni. Bọ́rọ̀ ló bá yọjú dé, ẹ̀yin ọba kan là wá wà, àwọn òsì lẹ́yìn ọba kan. Ìfẹ́ tó ní àìṣẹ̀tàn ìní ò gbé wa débùgbé òótọ́. Ooru ti mú wa, àwọn onísùmọ̀mí yọ gúbọ́, àwọn arábẹ̀bí òyìnbó mọ́. Ta la fẹ́ fẹjọ́ sùn lọ́jọ́ ìyànjẹ? Ògbómọ̀ṣọ́ wa doríkodò, ó sì pọnmọ tóbi ní gbangba dáyà. Ọ̀pọ̀ àwọn tó ga nílẹ̀ yìí, ìrònú wọn kúrú. Orin eégún la ni wọ́n kọ, orin orò làwọn ń gbè. Bí wọ́n bá rójú ọlọ́rọ̀, wọn a sì máa gbọ̀n jìnnìjìnnì. Ohun tó wá yé mi ni wípé olóòótọ́ kò ní kú sípò kà láíláí. Olúwatẹ́ná òjò ń ké bó le bọ́rọ̀ bó dí gágá. Wọ́n wí tèmi, ẹ̀dá kan ò sì lè pé mọ́sòwòtọ́ mọ́ níbi rọ̀bìrọ̀bì tí ń kànlẹ̀kùn. Wíwí tá ní mọ́wì yìí ṣe bẹ́ẹ̀ rábẹ́rẹ́ tọ́bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ tó dètè kówó ọmọ oṣù ọmọdé ní yọgí síra wọn. Ságbọ̀ àbálọ àbábọ̀ Ọ̀rọ̀ ẹ̀sìn ló pín wa sí méjì tá a mọ̀. Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì mọ́ òótọ́, wọ́n kúrú àti sọ̀rọ̀ nínú òdodo. Ìjà àgbà méjì ní ti mùsùlùmí. Sọ́wọ́ ayẹ kápá kan Kìrìsìtẹ́nì l'Ógbómọ̀ṣọ́ kí wọ́n máa pọ̀n lẹ́yìn ẹnìkan nítorí wípé wọ́n ní tọba ní í ṣe. Àwọn tẹ́ ẹ sọ̀rọ̀ pé wọ́n wà lẹ́yìn ọba wa lẹ̀ yìí, irọ́ gbágá, ohun oúnjẹ nínú òkèlè tó pọ́n ní ọ̀pọ̀ ń dù. Ìlú dá sí méjì po. Ọwọ́ dá mi lójú wípé eré ilé ayé jíjẹ lọ́pọ̀ Kìrìsìtẹ́nì ń sá. Ṣe bí ẹ kọ́ wa wípé ká fẹ́ràn ọmọnìkejì wa gẹ́gẹ́ bí ara wa. Mo fẹ́ kí n dàbí Jésù, a sì gbàgbọ́. Ayé wa nílẹ̀ yìí wá doríkodò bí èso ogi. Ògbómọ̀ṣọ́ ti dọ̀gẹ̀gẹ̀. Táwa lọ́láyà tí ó sọ̀rọ̀. Kírísítẹ́nì nínú gbàgbọ́. Mo wí lẹ́jọ́ sí ọ̀pọ̀ láwọn ó bù mí lóbé nítorí wípé wọ́n ní mo fẹnu àtẹ́ pé gbogbo ọba tó jẹ́ Kírísítẹ́nì láàrin gbùngbùn ìlú wa wípé kó wọ́ ọba táwọn rò pé wọ́n jẹ́ mímọ́ ni wọ́n ń fi àbọ̀dé lògbà. Ẹdúró ná, táwa lẹ́fìwà tẹ̀yìn jọ gẹ́gẹ́ bí ọmọ ẹ̀yìn nínú Bíbélì mímọ́ sọ wá tọ́ kẹ́ ẹ̀ máa ta ilẹ̀ kan fún èèyàn mẹ́fà. Ẹ̀yin aládé ìlú wa, ọ̀pọ̀ nínú yín Kírísítẹ́nì lẹ jẹ́, ṣùgbọ́n ẹ̀ fi ṣètè pa. Olúwa tani ẹ̀jẹ̀ ń wí, ẹ̀jẹ̀ ń sọ agídímọ̀ làjàre awo wọn lọ́nà ọ̀fẹ́. Ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, balùgbọ́n lórílẹ̀ gbọ́n, ọba òjé lòún pẹ̀tù, kábíyèsí ọba nílé Baríọlá elépo mọ́dẹ Ọláyíwọlá ẹ̀yìn tí pẹ́ ròdòròdò. Alẹ̀ òkè elérin òrìṣà tólú onísàpá alápà àtọ̀kín àpà Ọ̀rànmíyàn olóko Àkànmú Ògún alájà àwàmọ́sùn lọ Gbadéwọ̀lú àkọ́kọ́ ọlọ́tàmọkùn aláyélúwà ọba ọ̀lọ́ àgbófò bàbá mi aláìpò àmúra aládòkun onítẹ̀wúre ọlọ́pẹ̀tẹ̀dà. Nínú ìdá 100 lágbolé lọ́balọ́ba lẹ́kùn Ògbómọ̀ṣọ́, ìdá 2 péré ní baálẹ̀ tàbí ọba lẹ́sìn mùsùlùmí tó fi dórí àwọn àgbà àjòyè wa gbogbo. Olúwatẹ́nà Òjó mo wí o, àwọn ọba wa ò lẹ́sìn. Fellowship of Obas tẹ́ ẹ gbé kalẹ̀ láàrin gbùngbùn ìlú wa, ìrọ̀lẹ́ fi ń kọ́ wa. Tó bá jẹ́ pé ẹlẹ́sìn ní ti gbàgbọ́, ọ̀dọ̀ ọba kan ní mọ́ wà, ibi ọba kan wà gan ọ̀mẹ́rí ó tó gẹ́ láàrin agboolé lọ́balọ́ba. Igun méjì ní í jà láàrin múmìnì, igun kan ṣoṣo lẹ́yìn wà. Ẹ̀yin tẹ́ wà nígun mìíràn, kíjokíjo lẹ̀ ń sá, ẹ̀rù ń bà yín, ẹ̀ lè yọjú sí gbangba nítorí bọ́yá ń ó dìde lábẹ́ ẹ̀gùn kan, ẹ̀ lè sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin ọmọ pẹ́ni ọba ti dọba, òótọ́ ọ̀rọ̀ nínú òdodo ìgbàgbọ́ ni ẹ máa lò. Ẹ máa lò lànà àwọn ẹgbẹ́ tí ń takò Olúwa wa. Ẹ̀yin Kìrìsìtẹ́nì láàrin gbùngbùn ọba wa, ẹ dìde ńlẹ̀, ẹ di òótọ́ òun ìgbàgbọ́ mú. Ojoojúmọ́ ni mo ń wí lórí ẹ̀rọ agbágbé wípé èèyàn díẹ̀díẹ̀ ò lè rẹ́rù wá làgbà. Idà ìdájọ́ ayé ń bẹ lọ́wọ́ yín, ẹ lò ó níwọ̀n nítorí ọjọ́ àgbéǹde. Ìdájọ́ Olúwa mi bá dé, ọba aládé òní lójú bá ọmọdé ṣe dé sòpá nígboro. Ẹni abákásẹ́ Olúwa mọ́ lọ́wọ́ ń lọ sóríire. Gbogbo làǹkẹ́ ọ̀mù lomi ayé máa gbé lọ. Ojú, imú, apá, abẹ́, etí, ọwọ́, ẹsẹ̀ tó fi dé bàrá àdí ní ọ̀sọ̀ tiẹ̀ lọ́jọ́ dáǹdè. Ọba Ṣọ̀ún òwì, ọba Olúgbò òwì o, Àrẹ̀sọ̀ sọ tiẹ̀, Oníkòyí ọgbàdájọ́ kówó ọba ní ọmọ kà bòròbòrò. Àwọn àgbàjẹ́ nínú èwe ohun èmèrè wọn kàkàkà lọ́jọ́ àgbéǹde, ẹnu òní gbàròyìn. Ẹ̀yin chaplain ní ti Kìrìsìtẹ́nì tẹ́ ẹ wà láàfin wa gbogbo, iṣẹ́ kí lẹ ṣe gan-an? Àdúrà wo lẹ̀ ń gbà fún gbogbo ọba aládé tẹ́ ẹ wà lọ́dọ̀ wọn tí ò dé sẹ́mọ̀ keje tí gbogbo òlú ó tòrò? Palace chaplain l'Ógbómọ̀ṣọ́ àti gbogbo agbègbè tó yíká tẹ́ ẹ dórí ìgbìmọ̀ àfàdúrà jagun láwọn ààfin wa gbogbo, ṣẹṣẹ mímọ́ lẹ gbé lọ́wọ́ àbí kárìbù jẹ bí eléré, olórin, akéwì, onílù ṣe làjọ ń bá ká kọ́là ọ̀rùn tẹ́ ẹ ní lẹ fi yàtọ̀ díẹ̀. Orí òkè òun pẹ̀tẹ́lẹ̀ tẹ́ ń lọ ṣẹ́gbọ́ dúdú òun kàlánkì nílẹ̀ ń rí. Ẹ̀yin kan ẹ sọ̀rọ̀ gidi funfun hàn nínú iṣẹ́ mímọ́ láwọn orí òkè tó pọ̀. Ẹgbẹ́ra ńlẹ̀, ẹ ṣòdodo bẹ́ẹ̀ sì rí funfun l'Ógbómọ̀ṣọ́ ní mímọ́ tá ẹ̀ lè sọ jáde. Ẹ wá fi po chaplain sílẹ̀. Bí ìdájọ́ tìrú yín bá dé, ẹrù tọ́pọ̀ ni àrọ́mọdọ́mọ ń bọ̀ wá béèrè ìyà. Tí mùsùlùmí lè Ògbómọ̀ṣọ́ hó ẹ́ lásìkò ti Kìrìsìtẹ́nì náà ó lè jù bá ń lọ. Olúwa ló ṣẹ́gun. OPC òun ọdẹ ìbílẹ̀ tó dìgbàdí ni wọ́n ń lò lásìkò ìjọsìn. Àdúrà tí ó gbà àkàǹkà bàbá wa tí ń bẹ lálẹ́dí ọ̀run ni. Sẹ́yìn ọmọ wípé bàbá wa tí ń bẹ lọ́run ọ̀dáhùn pè. Ìṣọ́ òru, ìsìn ọ̀sán, àdúrà kùtù hàì pàbó ní já sí látòrí òkété kẹpẹ̀tẹ́lẹ̀. Sábàwò yẹn gbà mí gbọ́, ọ̀pọ̀ yín ẹ̀ sì lè ní wèrè ni. Ohun tó yé mi ni mo ń sọ. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ saragírí.
Fún gbogbo ọba aládé tẹ̀ ń pè pàdé ìsọjí lé lórí, ẹ̀sùn òótọ́ ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí àgbà òṣèlú tọ́padà wádìí àgbà oyè Ọ̀mọ̀wé Sàkáríyáwù Adégbìtẹ́ Balógun, ẹ̀yin Ògbómọ̀ṣọ́, ẹ gbọ́ o. Èmi rọ His Imperial Majesty Aláyélúwà bàbá mi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọba wa jìnnà. Ọ̀rọ̀ ló débi tó dé yìí, èbùrẹ́ awo olùgbẹ́bẹ̀ lọ̀rọ̀ dálé lórí. Ọmọdógí oró, ẹ fi èsọ̀rọ̀ mi nínú ọjọ́ orí, ipò, ìwé, òṣèlú nípínlẹ̀ Ọ̀yọ́, òṣèlú nílẹ̀ Yorùbá, ká sọ̀rọ̀ kọ́ dásáká, ká má bẹ̀rù ẹnìkankan. Àsìkò tí Sàkàríyáwù ó goróyè balógun kọ́ o, ohun tá a dá mọ́ balógun ni èèyàn díẹ̀díẹ̀ kọ́. Sàkátà pàrà ní sẹ́tọ́ kì í wá ṣe wípé torí ipò àgbàtọ́ wà. Òótọ́ ọ̀rọ̀ lèmi ọ̀ sọ, èmi ò sì wá sọ wípé ewu tí mò ń ké kí àgbà oyè kọ́ tapá kaka sápèrè Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Olódùmarè má jẹ́ ń fọwọ́ sí júwe àpèrè bàbá mi. Ọ̀rọ̀ tó bá rí bí èyí, ẹ fura. Mo wí o, kádàrá ní lògbà. Tá a bá ní igi èyí pẹ̀lú tọ̀wọ́n ọ̀dà ẹ̀yọ́ níná, ṣé mọ̀ wípé iṣu dàgì ọgọ̀. Mo wá bẹ̀ yín o, ohun gbogbo táwọn ọ̀jọ̀gbọ́n onígègé àrà tá à ń gbé sórí ẹ̀rọ ọ̀gbàlódé tó gẹ́ òmùgọ̀ tàbí amúmímúrawé pọ́nbélé làwọn òkèèrè ọmọ pè wá. Bloggers, ẹ jìnnú, mo fọlọ́dúnmarè bẹ gbogbo yín po. Ẹ yé gbé ọmọ bà fọ́sùn, káyé yẹpẹrẹ agbolé lọ́balọ́ba. Bá a bá ń sọmọdé lọ́wọ́, ẹja máa rọra ṣe, kò sẹ́ni tí ò ní dàgbà. Ẹ yé yẹpẹrẹ àwọn àgbà òye, ìmọ̀ràn ni ẹ gbà wọ́n, ká má bàa joyè àṣẹ burúkú ṣeré. Ìgbà tí kú Dáfídì wáyé ńlá gbé ọba Sọlọ́mọ́nì sípò. Àgbà òye Ọ̀mọ̀wé Sàkàríyáwù Adégbìtẹ́ Balógun, ọmọ Táíwò Tẹ́rẹ́gbẹ̀bí nísàlẹ̀ Àfọ̀n, ohun tó fẹ́ dà lọ dà yìí o. Lóòótọ́ èèyàn díẹ̀díẹ̀ ò lè rẹ́rù alàgbà, àmọ́ pẹ̀lẹ́ là pàmùkùrù pẹ̀lẹ́. Ìmọ̀, ipò, òye, ìrírí àgbà nínú òṣèlú ó yàtọ̀ sí tààfin àárín gbùngbùn ìlú wa. Ayé pé méjì níbẹ̀, ọ̀tọ̀ làṣẹ ọba, ọ̀tọ̀ níta gba àjòyè tó fi dórí àwọn ìjọba wa ẹlẹ́kajẹ̀ka. Olúwatànná aṣíwájú nínú orin mo ké o, ajé ń sọ ìtàn ààfin Ṣọ̀ún díẹ̀. Àwọn àgbà àjòyè méje ní ṣèlú Ògbómọ̀ṣọ́ lábẹ́ Ṣọ̀ún kéètà ìwé lábẹ́ ìjọ òde àdàmọ́jà lẹ́kùn àpà ládòkun ẹ̀jẹ̀ títí lẹ́nu ẹṣin ọ̀dẹ ní sápó yòró kòdìdẹ ayọ̀wù gbóná ẹlẹ́rìí rẹ ní Ìjẹ̀ṣà onítajà láwìn àìdédé mọ́lẹ́sà lásán ẹkùn oníkùrukùru kẹtù ìbàrẹ̀ mọ́ṣẹ́ àrí àgò ìní darí ohun àmúgòkè ààfin nígbà tọkọ ìlú ọba sí nílé. Ó súnmọ́ ọba pẹ́kípẹ́kí ju àgbà níjòyè lọ. Ohun gbogbo táàrí àgọ́ bá rí ní Ṣọ̀ún gbà. Àmọ́ o, jagunjagun ìní mójútó èrè ọjà ìlú, tọ́jú òṣòwò ìlú. Bẹ́ẹ̀ ọdẹ nìran jagun. Gbogbo àlejò tó bá wọ̀lú, jagun ní ọ̀fà wọn dọ́dọ̀ Ṣọ̀ún tó wà lápèrè. Nípa àmúṣagbára àgbẹ̀ l'Ógbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, Baraníyì lóyè ìní ṣàbẹ̀wò wọn nípa iṣẹ́ oko, iṣẹ́ ọdẹ. Tẹ́ gbàgbé wípé ogun làwa jà. Ògbómọ̀ṣọ́ lágbára, Olódùmarè ọba ló fún wa. Ogun ọ̀jàjà kọjá wa l'Ógbómọ̀ṣọ́, a sì kéré níbi ká fi iṣu dára lábà. Abẹ́sẹ̀ àgbà oyè làárọ̀ níṣẹ́ ẹ̀ta lọ́wọ́ níbẹ̀ ń àtòun tí bá ń ṣẹlẹ̀ lágbègbè. Abẹ́sẹ̀ ni ó sọ fún Ṣọ̀ún, kò sì ní í yàtọ̀. Alápò ìní kọrí ogun yọ wà lẹ́yìn Ṣọ̀ún tó bá dọjọ́ kan ìjà, tọ́dọjọ́ kan pọ́njú. Alápò òun olúwa rẹ̀ ni ẹyẹlé òsì lè gbẹ̀yìn àbàṣà lọ́jọ́ tí iná bá ń jà lókè àjà. Balógun ńlẹ́lẹ́keje àwọn lùs iṣẹ́ méjì òsì, iṣẹ́ ogun níṣẹ́ balógun. Àyè òsì gbá balógun kó fìdí mọ́lé. Olórí ogun Ògbómọ̀ṣọ́ lọ́jẹ́, irú wọn kì í bẹ̀rù. Ẹ tún wá gbọ́ o, àsìkò Ṣọ̀ún tẹ̀mí ò ní dárúkọ làwọn obìnrin yarí wípé àwọn fẹ́ wà láàrin gbùngbùn ìjọba Ṣọ̀ún l'Ógbómọ̀ṣọ́. Olúwatẹ̀nà Òjò n ò ní fẹ́ kọ́ máa wọ́n furugbọ̀n jólù mi ní ojú owó ọmọ olú kan. Àwọn obìnrin fúnjà wípé láàfin Ògbómọ̀ṣọ́ àwọn fẹ́ láṣíwájú pàtó tí ọmọ gbọ̀rọ̀ àwọn sọ. Bákùnrin ń bẹ tóbìnrin ò sí, ilé ayé ò wúlò. La fi mú àrẹ̀mọkúdúró torí lóbìnrin àkọ́kọ́ tí ń bẹ nílẹ̀ yìí jẹ́ ìyálóde pẹranbọrí pẹranbọfá abẹ̀yìn àrò gélémọ̀ gélémọ̀ àti gbáhùn ìyálóde tí ń bá wọn ṣèlú tí wọ́n wà ní mẹ́jọ. Ọmọ Ògbómọ̀ṣọ́ ń bímọ ń lọ rèé, ẹ farabalẹ̀ gbọ́ mi láfẹ́fẹ́. 1897 tíṣọ̀ ńlá oyè Ògúnwẹ̀mí dé, Àtàndá Ọ̀kín goróyè bàbá rẹ̀, ológun pọ́nbélé ní Táíwò Tẹ́rẹ́gbẹ̀bí, bàbá ńlá àgbà oyè tí ń jẹ́ Sàkàríyáwù Balógun. Balógun ìgbà náà pópó ọ̀la ní jẹ́ ọwọ́ méjì ńlá mújagun ìlú ó gbóná gírí láyé apáńsá àbára ló mú ọmọ kélébé orúmọge àkọ́kọ́. Tẹ́rẹ́gbẹ̀bí òun lásùbú wọ́n di ọ̀pọ̀ jàmú ogun tọ́pọ̀ lọ́jà kò sọ́mọ ogun Ògbómọ̀ṣọ́ tí Tẹ́rẹ́gbẹ̀bí kọ́ lọ sógun tí ò padà wálé. Ogun tí Táíwò Tẹ́rẹ́gbẹ̀bí bá jà, àbọ̀ ogun pátá Ṣọ̀ún Láòyè Orúmọgẹ́gẹ́ àkọ́kọ́ ní fàbọ̀ fún. Ohun tá a kà nínú ìwé ìtàn ni wípé àbọ̀dé ogun Tẹ́rẹ́gbẹ̀bí òun lásùbú.
Ọ̀sọ̀bà wa dolówó pẹ̀lú òkìkí tó dùn ní kíkún. Ẹ lọ yẹ̀wé ìtàn wò. Balógun ìgbà náà kú, wọn ò jẹ́ pẹ́. Ọjọ́ kẹrin la fi baba ńlá Adégbìtẹ́ jẹ balógun Ògbómọ̀ṣọ́. Mo ti wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Baba ńlá àgbà oyè Sàká ó padà wá di ṣáájú ńgbàtìọ́ jàwọn yòókù jòyè lọ. Balógun àti Ṣọ̀ún ò sì lè gbàgbé ohun tó dà wọ́n pọ̀. Ìwà ṣe dórí ẹ̀yin ọmọ tẹ́lẹ̀ ní fẹ́ràn ara ẹran tí n tí mo wí lọ́jọ́ sí. Ọba wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kọ́ba ó pẹ́ o, kádé ọpẹ́ lórí ọba, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀ ọba wa. Ìpìlẹ̀ ni ẹ wò kí àgbà oyè balógun kóró ìfẹ́ ọ̀kan ṣoṣo ìjọsí kílù òtòrò. Mo wí síwájú, Olúwatẹ́nà wọn dá ẹ̀ ara mi oyinbóyin ṣe afárajọ igbó sorípọ̀ ó dìgbẹ́ orí dúró tọrùn ó dẹ̀yìn ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi bẹ kábíyèsí ọmọ Àtàndá Ògúnwẹ̀ndé kọ́mọ lo àṣẹ òun ìdá ọba. Bẹ́ẹ̀ mo sì rọ àgbà oyè balógun nírú àkókò bí èyí, àṣẹ àwa la níjọba ò ṣeé lò. Mo tún wá rọ ọmọbìnrin nínú ìran Ṣọ̀ún tó fi dórí ọmọdé kí balógun wá fẹ́ wọ ààfin ká dá àgbàlagbà padà ó tó gẹ́ wípé kò sáyè ń bẹ̀ ń kọrí ibi tí wọ́n fi ọ́ wá. Mọ bẹ̀yìn ẹ̀sùn gbogbo níwọ̀n níwọ̀n. Bá méjì kọ́ bí ìjọ̀hún bá parí ìkùnsínú òun dúkùú òrebì kan. Mo sì bẹ ẹ̀yin ìlú ẹ̀sùn ọwọ́ ọ̀nà kan ṣoṣo lọ́mọrú láàlàá sí lágbára Olúwa, inú ó dùn láì jìnnà. Àmọ́ o, tọ́ba jẹ́ wípé ọ̀rọ̀ imam àgbálẹ̀ Ògbómọ̀ṣọ́ ní òní jẹ́ kí ọ̀rọ̀ yìí ó tètè yanjú. Ọkọ̀ ìlú l'Ògbómọ̀ṣọ́ ilé mi ọbẹ̀ lẹ́ẹ̀kejì ẹ̀jẹ̀bù rẹ̀. Mo tún wí o, ta ni kádàrá dámọ̀ yàtọ̀. Tọ́ba jẹ́ ti kásòdodo ọ̀rọ̀ bá a sọ abẹ̀bẹ̀ sókè nígbàgbà láàrin chief imam àti bàbá wa balógun pẹlẹbẹ ńlá bẹ̀bí ó fi lélẹ̀ láì ṣègbè. Olúwatẹ́nà Òjó mo wí tèmi, ojú owó ọmọ olú kan ẹni ọba fẹ́ gbà kó gbà kìlọ̀. Ògbómọ̀ṣọ́ sí àtúntì gbọ́ tuntun lẹ́yìn ètò mi tó parí oṣù kejìlá tó parí ọdún tuntun 2025 lọ́dún tó kọjá. Wọ́n wá sọ ìwé kan sílé mi wípé ohun gbogbo tí mo ń wí lórí ọ̀rọ̀ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, àwọn ń gbọ́ nínú rẹ́kọ̀dù ewì tuntun bó ṣe ń lọ series 14, àti wípé kóṣù kìíní ó tó parí kí n múra sílẹ̀ fún jìyà ọ̀tọ̀ọ̀tọ̀. Mo wá fẹ́ ká ẹ gbọ́ mi, Olúwatẹ́nà Òjó Èlíjà lèmi jẹ́. Èmi lọ́mọ Àdìgún aláyà ló lè gbélé ńlá. Ọlọ́run gbọ́, èmi ò sojo, kódà wọn ò lájà ńlé, n ò sì ní sọ́jà tàbí ọlọ́pàá àmúrìnrìn àjò. Àjọ igun mùsùlùmí tọkọ lẹ́tà ìjẹ̀gbọ̀n wọn bẹ̀rù rárá. Concerned Muslim l'Ógbómọ̀ṣọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ńlọ́wà lókè ìwé tí wọ́n fún Olúwatẹ́nà. Wọ́n rò pé wọ́n mọ̀ gbọ̀n jìnnìjìnnì. Ẹ wá dúró ná, tẹ́ ẹ bá wá tẹ́ ẹ pa mí mọ́lé, kí lẹ fẹ́ lọ rò fọlọ́wọn ọba pé mo ṣe? Ẹ̀yin lẹ́ mọ̀ ìmọ̀tú ìmọ̀jọ ìmọ̀ ẹni ní olè dà yìí là. Àìmọye fèràkú èpè lórí mi, ẹ tún gbọ́nwọ́ ẹ̀ sáfẹ́fẹ́ sọ́wọ́ turu kan gàgàrà lágbọ̀n mi ni. Ẹ jẹ́ sagbẹ́jẹ́ mọ́wọ́, orí tèmi ò ní gbàbọ̀dè. Ogun ẹni à ń wí lókè odò sẹ́, mo ṣubú lójú pópó, Olódùmarè ọba ló kó mi yọ. Alọ́kó ló ń kígbe ká mi mọ́lé, tàdá ti bọn wọn ọ̀rẹ́ mi gbàtà ya tọmọ sọ́wọ́ dá kí n tún kojú ogun àfáà. Ọwọ́ dá mi lójú gbangba, kò lè jẹ́ àfáà tó ní mímọ̀, àwọn eléyìí ò gbọ́dọ̀ jẹ́ mímọ́. Ṣé ẹ wá wo yerùpẹ̀ wípé ẹ paná ògo mi rí ni? Èmi ò sì pé ẹ má tẹ̀yìn rìn, ohun tí kó wá bá mọ̀ ní ó pè. Iṣẹ́ bá ń ṣògùngùn bá a ti wáyé àrí láàrí. Ẹ fi mí lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ n ráyè ṣe tèmi. Ẹ̀dá tó ro kúrò mí kíá kójú olúwa rẹ̀ ò fọ́ dànù. Ó dá mi lójú o, abẹ́rẹ́ ajáde òrójú àti ń sọ ẹ la alẹ́kẹ̀ ọ̀ràn tí àti tókun bọ̀. Bẹ́ẹ̀ fẹ́ jàǹbá mi, ìyọnu lẹ kọ̀wé sí. Olúwa ọba ló ṣe mí ní abẹ́rẹ́ tó mú ti mú tojú ọmọ mi sẹ́rẹ́ kojú ogun ìmọ̀tú ìmọ̀jọ ìmọ̀jọ ìmọ̀tú. Àní ẹyẹ tèmi kólégbà ọmọ owó kékara tó ró gbọ́n ìdàwọ́ agbẹ̀yìn àgbẹ̀dẹ òsì bàtà kì í gbórí odò kó tẹ̀rì. Ẹ̀yin akọni ìpìlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ tẹ́ ẹ wà níbùgbé àìrí, ẹ má wò mí níran. Ìbàlọ́wọ́ Ṣọ̀ún àkọ́kọ́ Àyíṣà ìyá àgbà ní ọlọ́run gbẹ́kún ọlọ́tí ọkà nípìnlẹ̀. Lákàlẹ̀ dé Òṣòrú Sókótó tó fi dórí ìpìlẹ̀ bàbá mi tí ń jẹ́ Olúkan Ṣọ̀ún Adéníyì ọ̀pàgbòrún pàgbòjẹ́ òṣòro agbolẹ́sẹ̀ méjèèjì. Èmi ọmọ Látúbọ̀sún onílé ńlá àrẹ́lé lákàtàgbàmù bàbá mi ọ̀sọ̀nà ọjàdí wọ̀rọ̀kọ̀ àmọ̀rí ògbó ará òde ògbólúkẹ́ bàbá mi Àdìgún olódòdó aníbí níran. Ẹ má sàsùn péye, omi ayé ọ̀gbọ́dọ̀ gbé mi lọ. Asákòkò kọ́mọ bá kòkó ẹ̀gbẹ́ iṣẹ́ tó lúwa gbélé mi lọ́wọ́ ni mo ń ṣe. Àkọ́ríkọ́dà àkọ́dàkọ́lẹ̀ ẹ̀lẹ́ àwọn ìkàláyé ẹjẹ́ ńláyè ṣe tèmi. Àmọ́ o, labalábá tó bá dìgbò lẹ̀gùn mọ́nà wọ́n ní ọwọ́sọ àkísà. Mo wí yìí, ọba kì í pọkọrin àwísẹ́ńtò lódùmarè ń jẹ́ ẹni bá ń tẹra rẹ̀ lókù. Olúwatẹ́nà Òjó lèmi jẹ́ aníyàwó mẹ́bí ojú owó ọmọ olúkan orí mi gbè mí, orí ní gbé ní ọrùn kì í gbèyàn, orí ọba ní dádé, orí àbíamọ.
Máa fún wọn lọ́mọ orí àgbègbò agbére pàdé ẹ̀. Ikú òsì ní pẹ̀tà lójú ìwòran. Èmi ọmọ àmọ̀rí òjò ìgbín òun ìjàpá tó su yọ́fàyà rẹ̀ kó má gbẹ̀yìn má gbẹ̀yìn làgbà lédi yìí dún létíjú ẹsẹ̀ mìíràn. Ẹ̀yin àgbàlagbà olójú tọpọ̀ káyé, ó ṣeé ṣe kí wọ́n mẹ́jọ mi tọ̀ yín wá. Ẹ dá kèké dùké láàrin jẹ́ etí odò tí ò gbé ni àfi kó fún nípa. Ẹ wádìí kẹ́ ẹ tó dájọ́, ẹ má jẹ̀bi ọ̀rọ̀ mi. Ohun tó wúwo tí mo gbé lọ́wọ́ ìní kan wọ́n lára, àmọ́ ìṣípayá mi rèé ní bó ṣe ń lọ series 2 lọ́dún 2026, Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ dé olú iléeṣẹ́ wa l'Àbújá látọjọ́ 18 oṣù kìíní síwájú. Ẹja máa gbàdúrà fún rògbòdìyàn. Àdúrà ní gbà, ìmọ̀ ẹ̀dá kọ́ rárá. Bólúwa bá fẹ́, a sì yí àsọtẹ́lẹ̀ wòlíì ipò, ìlú ó sì ní dàrú o. Àdúrà nífẹ̀yìn tẹ́ ẹ ní mímọ́ òun ìmọ̀ lọ́wọ́ kẹ́ ẹ fi ṣèpìlẹ̀ tó dùn. Olúwàtánà òjò mo wí, wọ́n máa fèyí ṣe lọlé wa. Kò sì sẹ́ni tí ò ní dìgbà tí èmi ò mẹ́ni tí ò ní gbàdájọ́ tẹ́ ẹ dórí áńgẹ́lì lókè. Ẹ gbọ́ bí wọ́n ṣe kì mí nílé bàbá mi. Ààrẹ lílákàtàgbàmù bàbá mi ọ̀pàgbòrún pàgbò jẹ́ òṣòro àgbo lẹ́sẹ̀ méjèèjì.
Ẹ káàárọ̀ o. Mo tún padà wá láàárọ̀ yìí. Orúkọ mi ò yí padà, Ààrẹ Almaroof náà ni mò ń jẹ́. Ọ̀rọ̀ tí mo fún fẹ́ sọ láàárọ̀ yìí, ọ̀rọ̀ bàbá Ládọjà àti ọ̀rọ̀ Aláàfin náà ni mo tún máa sọ. Ṣé rí gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ ẹ wá bú mi, tẹ́ ẹ sọ̀rọ̀. Ọdún 2026 lélẹ́yìí o. Bọ̀bọ́ kan wà mí, ó sá kẹ́kẹ́ báyìí, ó ní Ògún ló máa pa bàbá òun. Ó ti wá gbàgbé pọ́ mọ Ògún lèmi. Ògún òun fẹ́ jẹ ọmọ rẹ̀ wẹ̀ torí ìdómọ̀ Ògún ni mí Akínlàjà. Èpò tó ń pa ọmọ yẹ̀ tó torí ọmọ lọ́mọ. Ìwọ tó o bá fẹ́ bú mi, tó o bá fẹ́ ṣépè fún mi, make sure pé o ní arọ́bí, o dẹ̀ ní aképè tó dáa, torí ọ̀dà wàásù máa padà ṣẹ lórí ẹni. Nítorí èmi ò nílò èdè kankan ju àdàbí fún yín lọ. Nítorí àdàbí èmi ìmọ̀ ẹ̀rí mi ìbẹ́ ẹ sọ̀rọ̀. Bàbá òun ṣe Governor Ládọjà, kò dẹ́ ṣe Olúbàdàn, bàbá òun ṣe Aláàfin, ẹ̀tọ́ mọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ̀tọ́ mọ́dílé ọba kankan. Bàbá yín gan ò jẹ́ baálẹ̀ rí, ìyálàyà yín gan ò gbóòórùn ẹ̀ rí, kò sí tírèsì ẹ̀ nínú ẹbí yín rí. Débi pé tá bá ń sọ̀rọ̀, tá bá sọ̀rọ̀, tí ẹ bá sọ̀rọ̀ onílàákàyè, àwọn ọlọ́gbọ́n náà ló máa dá yẹn lóhùn, òmùgọ̀ ló máa wá bẹ́ẹ̀. Àmọ́ tó bá di stage kan sì máa pèsè gbogbo píṣọ yín papọ̀, máa wá kó bẹ̀, máa ní kó bá mi rọ̀jò ìpele yín lórí tí yín kọ́ ni mo bá wá. Bàbá mi Ládọjà, máa will continue talking until tẹ bá listen sí mi. Mo ti sọ, mi ò ní bú Ìbàdàn rárá, Ọlọ́run ní jẹ́. Torí mi mọ, mo mọ àṣà, mo mọ ìṣe, mo dẹ̀ mọ ipa tí Ìbàdàn àtọ̀yọ́ jọ kó pọ̀. Àwọn ọmọ wèrè tọ́ṣẹ̀ wà ní ayé yìí ò lè wá dé. Àwọn ọmọ mi ò mọ̀ tán kó máa sọ̀rọ̀. Àwa mo mọ nǹkan tí mo lè sọ tó lè bí ará ojúlùmọ̀ àtọmọ Ìbàdàn, even àwọn ọmọ Ọ̀yọ́, tó lè bí wọ́n nú against bàbá wa Ládọjà. Mo mọ̀ bọ́, mi ò ní sọ torí irú àwa yìí wọ́n gbé àwa ara ná. Ọmọ àgbà ni wá, àwọn òdẹ ń tẹ aṣọ àgbà mọ́lẹ̀. Kódà ńgbà tí mo sọ̀rọ̀ nígbà tí pàdán ní ẹ ààrẹ ìwọ ló ṣe kéde kan, ọ̀rọ̀ tí mo sọ ò ní ṣe é bú. Lágbájá òun ṣe báyìí ni mo sọ, tàmọ̀dún òun ṣe báyìí ni, ṣé èébú nìyẹn ni? Gbogbo wọn fọwọ́ bọ́ tàbí iná wẹ́dà. Bàbá mi Ládọjà, mo sì máa bá yín sọ̀rọ̀ tẹ́ máa fi gbọ́. Kódà mi ní mà láti ṣe fídíò yìí fún yín tó ẹ̀mẹ́rin sẹ́ẹ̀ márùn gan. Bí ṣe tún lọ tí mo lọ gbé ọmọ yín school, mo tún wò pé màá tún bá bàbá sọ̀rọ̀. Bàbá Ládọjà, mo fi Ọlọ́run búra, èmi ò lálàá o, mo kàn wòye ni. Òye tí mo á wò yẹn, gẹ́gẹ́ bí ẹ̀yin àgbà tẹ́ máa sọ pé òye làgbà ń wò, òye tí mo wò yẹn, mo wo gbogbo ilẹ̀ Yorùbá pátá, mo rí pé bàbá Tinubu nìkan ló lè stop àwọ̀ yìí. Ẹ̀yin náà tẹ́ ẹ jẹ́ bàbá wa, bàbá Ládọjà, mo bẹ̀ yín torí Ọlọ́run. Mo rí fọ́nrán kan tó sọ yìí pé bóyá ẹ ní it wasn't intention, pé kò ń ṣe intention yín ni ìgbà yẹn ra. Well, I lè understand because èmi náà tún fojú wo àwọn fídíò yẹn, but mo mọ̀ pé ìsáídà kí bàbá má rí Aláàfin, because ìgbà tí mo rí, mo sì rí pé bàbá Ládọjà sì ṣe báyìí, ó forí kí Aláàfin. That one is even respect. Kì í ṣe pé kàn ṣe báyìí, ó bàbá tún sọ ní báyìí ni kágbàlagbà ṣe rí báyìí. Mo tún rí pé wọ́n forí kí Aláàfin. Wàláì, mo tún tún fídíò yẹn wò, èèyàn kan ló pè mí sákèésí.
Jọ wọ́n ń pè mí sákèsí pé kán rí i pé bàbá mú ọ̀pá dání, wọ́n mú ìrùkẹ̀rẹ̀ dání. I was surprised gan pé mo ò rí ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ kábíyèsí Aláàfin. Ìrùkẹ̀rẹ̀ wà lọ́wọ́ wọn, bọ̀ wọn ò lo ìrùkẹ̀rẹ̀ yẹn. Màá tún fẹlẹ́ náà advice bàbá mi kọ̀ọ̀rọ̀ advice lẹ́yìn nǹkan lélẹ̀. Kábíyèsí, ẹ̀yin náà ti mọ̀ pé ìrùkẹ̀rẹ̀ la fi ń kọ́ba, adé orí la fi ń mọba, ìrùkẹ̀rẹ̀ la fi ń kíjòyè, ìrùkẹ̀rẹ̀ lọ́ba máa fi ń gbára wọn. Tẹ bá wọn àmọ́ ibo, wọn á ṣe báyìí, wọn á ṣe báyìí, wọn á ṣe báyìí. Bàbá mi Ládọjà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ̀yin náà lẹ sì máa bá wa ṣe kínní. Ẹ̀yin ni àgbà tẹ̀mí sì rí. Bàbá, èmi mọ̀ pé burú o, wọn lẹ burú dáadáa, mo dẹ̀ tó mọ̀ àrínú wa yín ẹ gbàgbẹ̀rẹ̀ ọ̀kábíyèsí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà lẹ tún máa bá wa ṣe kíní kó tó di pé oníkálukú ti ẹ̀ pín, kó tó di pé Ọ̀yọ́ lọ, Ìbàdàn lọ. Bàbá bẹ́ẹ̀ wọlé lẹ ti request fún Ìbàdàn State, àwa náà fẹ́ Ọ̀yọ́ State. Kábíyèsí Olúbàdàn of Ìbàdàn, èmi mọ̀ pé ọmọ Ìbàdàn tún máa wá bí wọn lọ́rọ̀ tí mo sọ ò dáa bọ̀. Ẹni tó bá gbọ́n, tó bá nílàáká, mọ̀ yìí pé onílàáká ìlè mi. Àwọn ọlọ́pọlọ dẹ̀ ni mo fẹ́ kọ́ máa wà á péèjì mi. Ìjọ tó máa ọ̀rọ̀ tó máa gbọ́ tó máa ṣe láǹfààní gan wà bọ̀gbà tó o bá ti fẹ́ gbọ́, màá máa yọ yín, màá máa block yín ni. Bọ̀ àwọn kan ní kí n má yọ yín, kí n fi yín lẹ̀. Ẹ̀sìn òjò ẹ̀sìn yín fẹ́ sú. Ẹ máa ṣépè fún ẹni tẹ́ ẹ mọ̀, ẹni tí ò rí ti yín rò, ẹni tẹ́yìn àti ẹbí yín ò jọ papọ̀, ẹ máa ṣépè fún. Bàbá mi Ládọjà, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ pé gbogbo àwọn lọ́balọ́ba yìí. Ẹ lo power pé ẹ ti ṣe governor rí, ẹ lo power pé olóṣèlú gidi ni yín. Ẹ lè bá bàbá Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ kó ní báwo ni títí ẹ ṣe jẹ́. Ládọjà, bàbá Olúbàdàn of Ìbàdàn, ẹ try láti ṣe kínní. Ẹ pé gbogbo àwọn ọba tó ní tí wọ́n ní grudges, tí gbogbo ìkùnsínú ìwà, ẹ pé oníkálukú jókòó. Aláàfin wà nínú Ọ̀yọ́, Aláàfin Yorùbá nínú òótọ́, but àṣẹ bàbá òjúnú Ọ̀yọ́ lọ. Bàbá mi Ládọjà, àṣẹ yín òjúnú Ìbàdàn lọ, àṣẹ Onírìṣà òjúnú Ilé-Ifẹ̀ lọ, àṣẹ Lẹ́kọ̀ọ́ òjúnú Èkó lọ, àṣẹ Olúwo òjúnú Èkó lọ, àkòjúnú Ìwó lọ, àṣẹ gbogbo àwọn ọba yẹn òjúnú ìlú wọn lọ nísìn. Ó tún lójú ọba gan tó lè ṣe bákanbàkan nílùú ẹ̀ báyìí, àwọn ayágbé lọ́kọ̀tún ni. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bàbá mi Ládọjà, ẹ jọ̀ọ́, má máa tẹnu mọ́. Ẹ bá mi pe gbogbo àwọn ọba yìí kẹ́ parí awọ yìí ní àsìkò tẹ́yìn wà yìí, ká tiẹ̀ rí pé ẹ lé legacy tó dáa sílẹ̀ pé bàbá Ọládìlú Ládọjà olóparí gbogbo ìjà ọba. Nǹkan tí mo fẹ́ fún yín nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, bàbá ti request fún Ìbàdàn State, àwa náà nídìí Ọ̀yọ́ State wa. Kó tó wá di pó ṣẹlẹ̀, rotation lọ́balọ́ba ti wà. Ẹ jẹ́ àṣe rotation governorship náà. Ẹ lè wá bú mi o, Ìbàdàn ò lè máa jẹ governor lọ títí, ó ti tó gẹ́. Ìlú bàbá tèmi náà kú òlójú kan, díẹ̀díẹ̀ là ń rí bẹ́ẹ̀. Governor Ṣèyí Mákindé, gbogbo owó tí governor bá rí, Ìbàdàn náà ń túnṣe náà. Mélòó wá lọ́yọ́ tí wọ́n lè ṣe Ọ̀yọ́ káà náà tiẹ̀ dàbí small London? A lot of things tó ń gàn nìbàdàn kò gàn ọ̀nù lọ́yọ̀ọ́ náà. Ìbàdàn yìí náà láti máa jẹ governor, Ìbàdàn yìí náà ti ń jẹ deputy. Gbogbo àwọn power láti bí one, two, three, four, Ìbàdàn náà mú. Ẹ jẹ́ ká ṣe ẹjọ́, ẹ jẹ́ kí rotation yẹn náà, ẹ fi yẹn náà sínú board báyìí. Gbogbo ẹ̀yin board tẹ́ ti ń gbọ́ mi, gbogbo ẹ̀yin House of Representatives, ẹ fi eléyìí náà sínú board pé ẹ jẹ́ kí rotation wá. Gbogbo Òkè Ògùn wà bẹ́ẹ̀, wọn ò jẹ́ governor. Ọ̀yọ́, nínú Ọ̀yọ́, ọmọ tó bí nínú Ọ̀yọ́ City lẹ́ni, wọn ò jẹ́ governor rí. Ẹ jẹ́ kí eléyìí náà ṣẹlẹ̀. Ẹ jà fún gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa tẹ́ wà ní house. What are you guys doing? Ṣé kẹ́kọ̀ọ́ máa gba owó ni? Ẹ gbọ́ta torí mo nígbà táwọn olùkíni bí àwọn kí náà ń pè Akeem Adéyẹmí Trigbosa, torí èmi ti ń sọ fún Akeem pé ó sì máa ṣe governor fún wa lọ́yọ̀ọ́. Ẹ jẹ́ kí rotation yẹn náà ṣẹlẹ̀. Ẹ fi ọ̀rọ̀ bá tẹ́ ẹ jà àkúkú ní báyìí mú olóṣèlú, ẹ̀yin lẹni power. Bàbá Ládọjà, agbára wà lọ́wọ́ yín torí olóṣèlú tẹ́ ti ń ṣe kó tó bírò àwa yìí ni, according to nǹkan tá a gbọ́. Èmi ò ní èébú kankan tí máa bú ọmọ Ìbàdàn torí mo gbọ́n, mo gbọ́n nínú, mo kéré lójú ní òbọ̀, mo dàgbà síkùn tó ti yé yín. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń fẹnu jọmta, tẹ́ máa ń sọ̀rọ̀ yẹn, àwọn ò ṣe show nítorí owó. Advice lásán lèmi máa ń mú wá torí mo wò ó, èló ni Facebook fẹ́ fèmí tèmi máa bá yín máa ní mò ń fò bọ́ta. Ìgbà tá à ń ṣe Yorùbá Nation, tẹ́ bá níbi ṣe ń jáde, ẹ rò pé mi ì níṣẹ́ ni. Mo lè wà lórí show 3-4 hours. Ìgbà tó yẹ kí n fi sinmi, kí n cross ẹsẹ̀ mi, kí n sáré sáré rádù àdúgbò mi, kí n ṣe exercise mi ní lè ṣe. Mo mọjọ́ orí mi o, but mo fit.
Torí mò ń ṣe exercise dáadáa. Èmi rèé, mi ì jù báyìí lọ. Ọ̀pọ̀lọpọ̀ arí mi, mi ì jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, tó lọ, màá padà sórí ẹ̀. Ẹ jẹ́ ká máa rotate governorship. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ ní èjì tí mo wà yìí? I'm 58 years. Èmi náà ti ń count 58 mi ti lé, mo ń lọ pé 59. Mi ì gbọ́ pé ọmọ Ọ̀yọ́ jẹ governor rí. Deputy Ìbàdàn náà ló ń ṣe now. Let's change everything. Last but not the least, bàbá Olúbàdàn, ẹ pe àwọn ọmọ yín, ẹ pe gbogbo wọn sípò. Mo ti sọ o, tá a bá rẹ́ni tó jáde fún mi Ìbàdàn tó bá sọ̀rọ̀ sí mi, ah, èmi náà jáde tán o. Bọ̀ mi ò ní rí Olúbàdàn fín láyé àti láyé, torí ọmọ ọkọ ni mí, mo dẹ̀ mọ ìtàn gbogbo Mọdákẹ́kẹ́ pátá. Ọ̀yọ́ Aláàfin náà ti wá. DNA Ìbàdàn, tó bá check ẹ̀, 70% is from Ọ̀yọ́. So àwọn tí ò mọ̀tàn ló máa sọ̀rọ̀, kó ń ṣerú àwa yìí. Ìdómògùn ni mí, Akínlájà. Èpò tí pọ̀ ọmọ yẹ́ tó torí ọmọ lọ́mọ, èpò tí ò lọ́kọ́kọ́, tí ò lókọ́ fẹ́, tí mo mú kínkín, mo fi gbaya lọ́wọ́ aláya. Ire ire kàbìtì. Thank you very much. God bless everybody.